ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ojú ogun lé ẹ̀sọ́ òpera wọn lórúkọ ikọ̀ agbésùmọ̀mí ISWAP náà ti pàdé ikú wọn lẹ́sìn ògbèjì. Wọ́n ń padà bọ̀ fẹ́kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tiwọn kó tó wá di àsìkò ọ̀hún. Kókó oníròyìn látúngbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Wàhálà lámọ̀ tí wàá dé bá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà báyìí o, lẹ́yìn ọjọ́ díẹ̀ táwọn ìjọba wa kéde láti yọ̀ǹda ikọ̀ Boko Haram tó nǹkan wọn jẹ́ 774. Ikọ̀ Boko Haram igun mìíràn ni wọ́n ti fún ìjọba lọ́jọ́ 3 péré láti wá gba àwọn ènìyàn tí wọ́n jí kó, èyí tó nǹkan táwọn jẹ́ 416 sílẹ̀. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò ṣekú pa àwọn ènìyàn ọ̀hún. Àwọn báńdíìtì tún ti ṣe ìkọlù sí ọkọ̀ bọ́ọ̀sì kan ní òpópónà Benin sí Ọ̀rẹ́ tí í ṣe ìpínlẹ̀ Èdó. Wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbé lọ o. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kwara, ọ̀gọ̀rọ̀ ọmọ ìlú àti ológun ilẹ̀ yìí làwọn agbébọn náà ti ṣe ikú pa nínú ìkọlù tán ṣe ní ìjọba ìbílẹ̀ Kaiama. Kálukú ló ń jà fẹ́tọ̀ọ́ ara rẹ̀ lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè yìí tó ti jáde fún ìwọ́de ìfẹ̀hónúhàn lórí owó ìfẹ̀yìntì wọn ìtàn ní ìjọba kọ̀ kò tí ì buwọ́lù. Ojú ogun lè má àwọn agbébọn ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ṣekú pa méjì lára wọn lásìkò tó fẹ́ kógun ja inú ìlú, wọ́n sì dènà ìkógunjàlú tó fẹ́ ṣe ọ̀hún. Bí Peter Obi bá lè jáde gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ pẹ̀lú ẹnikẹ́ni láti àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó dá mi lójú pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò lulẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Èmi kọ́ mo sọ ọ́, Ndeta ló ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún. Gbogbo àwọn agbébọn tó gbogbo àwọn ìlú tó ti dahoro nílùú Òrò Àgọ́ tí ṣe ìpínlẹ̀ Kwara ló jẹ́ ìlú igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Síbẹ̀síbẹ̀, kò sọ ohunkóhun, bẹ́ẹ̀ ni kò gbé ìgbésẹ̀ kankan lé lórí o. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀sí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì tún dáńtọ́ fún ròyìn lájẹ́ ọ̀balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tiwa kọ́ bí mo ṣe máa ń tẹnu mọ́ alátìlẹ́yìn àtìfẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa náà dárígbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sì sọ lójú egun rẹ̀. Wàhálà ńlá mìíràn ti dé bá ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà o, lẹ́yìn ọjọ́ díẹ̀ táwọn ìjọba kéde láti yọ̀ǹda ikọ̀ ọmọ ogun ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tó nǹka wọn jẹ́ 774. Níṣẹ́ ní ikọ̀ Boko Haram tó jẹ́ igun mìíràn náà ti fún ìjọba ní ọjọ́ 3 péré láti wá gba àwọn ènìyàn tó nǹka wọn jẹ́ 416 tá ń bẹ lákàtà wọn sílẹ̀. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò ṣekú pa àwọn ènìyàn ọ̀hún. Níbi ọjọ́ mélòó kan báyìí náà ni ìròyìn jáde wípé ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda, wọ́n ti kéde ìyọ̀ǹda àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram tó nǹka wọn jẹ́ 774, wípé wọ́n ti di àtúnbí, wọ́n sì ti ronú pìwàdà. Lẹ́nu ọjọ́ 3 yìí náà ni fọ́nrán kan jáde ètò ń ṣe àfihàn àwọn ènìyàn táwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram kan tán jí gbé ní ìpínlẹ̀ Borno, nílẹ̀ tí wọ́n kà wọ́n jẹ́ 416, níbi tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àtàwọn ọmọ kéékèèké, níbi tí wọ́n ti ṣe àlàyé nínú fọ́nrán náà wípé àwọn tó pè ní Borno South Youth Alliance ó ní wọ́n ṣe ní àlàyé pé àwọn fẹ́ rí fọ́nrán àwọn ènìyàn ọ̀hún tó jẹ́ káwọn ṣe fọ́nrán náà, káwọn sì fi léde síta. Àmọ́ sí ìyàlẹ́nu, àná tí í ṣe ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, wọn làwọn ikọ̀ Boko Haram ọ̀hún láti ti tún fọ́nrán míì tá ti tún gbé jáde síta báyìí, níbi tá ti ṣe ní àlàyé wípé àwọn ń sọ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti Borno South Youth Alliance wípé ìgbà kẹyìn rèé tẹ́ fojú ka àwọn ènìyàn yín. Tẹ́ bá kọ̀ láti ṣe nǹkan tá a fẹ́, gbogbo wọn ni àwọn yóò kó lọ sí ayé ibòmíì, táwọn yóò sì ti lọ ṣe ikú pa àwọn ènìyàn tó jẹ́ 416 ọ̀hún. Nínú fọ́nrán tó fi léde síta ètò ẹ̀wọ̀n yìí náà ti ṣe àlàyé ọ̀hún ní èdè Haúsá. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ béèrè fún bílíọ̀nù lọ́nà 5 náírà, ₦5 billion, fún ìtúsílẹ̀ àwọn ènìyàn ọ̀hún, ṣùgbọ́n tá níjọba kò wọ ojútùú sí ọ̀rọ̀ náà, nínú tá sì ṣe ìkìlọ̀ ìkẹyìn wípé bàbá kọ̀ láti wá ojútùú sí i, àwọn yóò ṣekú pa àwọn ènìyàn ọ̀hún. Wọ́n tún wá ránṣẹ́ sí ìjọba o wípé ẹ sì lè ságídí o, kẹ́lẹ́ fẹ́ fi tagbára tìkúùkù láti wá gba àwọn ènìyàn náà sílẹ̀, àwọn ń dúró dè yín, ẹ sì bá wa lákọ bí ìbọn. Èdè Haúsá náà fi sọ gbogbo ẹ̀, ètò àti tú sí èdè abínibí wa ti ṣe tilẹ̀ káàárọ̀ òjìrè. Àwọn báńdíìtì náà mà tún ṣe ìkọlù sí ọkọ̀ bọ́ọ̀sì kan ní òpópónà Benin sí Ọ̀rẹ́ tí ṣe ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé lọ báyìí o. Ọkọ̀ bọ́ọ̀sì tó jẹ́ ti Go tí wọ́n pè tí wọ́n ní ó gbéra láti Benin Lọ sí ilẹ̀ Ìgbò òní ó dé òpópónà Benin sí Ọ̀rẹ́, níbi tí wọ́n ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ṣe ìkọlù sí ọkọ̀ ọ̀hún lógúnjọ́ oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, tí wọ́n sì ti jí ọkọ̀ náà, tí wọ́n sì ti jí àwọn ènìyàn tán bẹ nínú ọkọ̀ ọ̀hún, tán ti jí wọn gbé lọ. Iye òǹkà àwọn ènìyàn tó wà ńbẹ̀ ó ní kò tí ì sẹ́ni tó mọ̀ lásìkò yìí, torí pé àwọn tá ń ṣe ìrìn àjò akẹgbẹ́ wọn náà ká fọ́nrán ọ̀hún sílẹ̀, tá sì fi léde síta sí ìkànnì LF Yorùbá TV, níbi tí wọ́n ti ń ṣe àlàyé wípé àwọn ò mọyì èèyàn tí wọ́n ti jí gbé nínú ọkọ̀ ọ̀hún o, nígbà táwọn tó jẹ́ ọkọ̀ tó ń ṣèrìn àjò míì tó jẹ́ tirẹ́là àtàwọn míì táwọn náà sì dúró ní ẹ̀bá ọ̀nà láti rí i dájú wípé ètò ààbò tó péye ó ti kọ́kọ́ wà lójú òpópónà ọ̀hún káwọn tó máa tẹ̀síwájú nínú ìrìn àjò. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ti dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀. Ọlọ́wọ́dàn wà ẹ̀fọn fọ́nrán rẹ̀.
Go see there, and na there you dey here so. See there, you see where that trailer dey so? You dey see am? Na there the kidnapping dey, that trailer dey there, na there dey offload them there, and they say soldiers dey there. See am, see am, see people, see squad, see squad, see squad, people dey back.
Ẹ káàbọ̀ padà. Àfi k'Ẹlẹ́dùmarè kó máa pa wá mọ́ nínú lílọ bíbọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Kwara. Ọ̀gọ̀rọ̀ ọmọ ìlú àti àwọn ológun tó fi mọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ làwọn agbébọn tó ti ṣekú pa báyìí ní ìjọba ìbílẹ̀ Káyàmá lóru mọ́júmọ́ òní, nìkan dédé aago 3 òru sí aago 5 ìdájí ogúnjọ́ oṣù kẹrin ọdún tá a wà yìí nánà àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà tún ṣe ìkọlù sáwọn ìlú kọ̀ọ̀kan níjọba ìbílẹ̀ Káyàmá tí ṣe ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tá a kò tí ì lóǹkà wọn lọ́wọ́, tó fi mọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ bímọ wípé àwọn ológun ilẹ̀ yìí àtàwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n gbìyànjú láti dáná ogun yá padà fáwọn oníṣẹ́ láabi ikọ̀ agbébọn tó ń ṣe ìkọlù sínú ìlú ọ̀hún. Wọ́n ní sí ìyàlẹ́nu, níṣẹ́ làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà lo àdó olóró ìbílẹ̀ láti fi ṣe ìkọlù sí ibùba àwọn ológun ilẹ̀ yìí, ètò mú kí ikú ọ̀pọ̀lọpọ̀ ológun ó pọ̀ yanturu nílẹ̀ tí wọn kò sì tí ì mú ká wọn lásìkò tá a fi ń kóròyìn jọ. Bákan náà làwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà tó fara gbá ìkọlù náà nílẹ̀ tẹ́sí náà, àwọn ọmọ ìlú táwọn náà fẹ̀mí wọn lélẹ̀ wọ́n bẹ nínú wọn lásìkò tá a fi ń kóròyìn jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà kò tí ì tẹ̀ wá lọ́wọ́. Ní kété tá a bá sì ti wá rí i lápadà wá máa gbé yín débẹ̀ lórí ìkànnì LF Yorùbá tá a wà yìí. Lásìkò yìí, kálukú ló ń jà fẹ́tọ̀ọ́ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì inú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè yìí làwọn náà jáde fún ìwọ́de ìfẹ̀hónúhàn lórí owó ìfẹ̀yìntì wọn ìtàn ni wọ́n kọ̀ ohun ìtì buwọ́lù. Ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ń bẹ ní Aso Rock tó ń pè ní Presidential Villa, ó ní apá kan làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ ọlọ́pàá náà gbégi dínà òpópónà rẹ̀ nílẹ̀, tí wọ́n sì ní àwọn èèyàn ní láǹfààní láti gba ibẹ̀ kọjá lẹ́ni ogúnjọ́ oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí. Kí náà ní tó fà á? Ó náà láìláyé táwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá ọ̀hún èyí tí wọ́n ṣe wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kọ̀, kò tí buwọ́lu àbádòfin tó ń ṣe àfihàn sísan owó ìfẹ̀yìntì fáwọn ọlọ́pàá èyí tó ti yà ní àdáyanrí yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ̀ rántí wípé nínú oṣù kejìlá, ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2025 ni wọ́n kọ́kọ́ sí náà lẹ̀ wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà, National Assembly, wọ́n buwọ́lu àbádòfin wípé kí wọ́n yọ àwọn ọlọ́pàá kúrò lára àwọn contributory pension scheme, wípé káwọn sì dá dúró nílẹ̀, tí wọ́n sì ní wọ́n gbé àbádòfin ọ̀hún, wọ́n ti gbé lọ sí ààrẹ ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ 16 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí. Ṣùgbọ́n tá ní ààrẹ títí di àkókò yìí kò tí ì buwọ́lu àbádòfin náà, ètí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nínú iṣẹ́ ọlọ́pàá tásì wọn padà ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ètí wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn wípé ebi ọ̀pàgbàfọ́ mẹ́kẹ́, ìnira, ìrora àti ìyànjẹ tó fi mọ́ jìbìtì ó ní ìṣèjọba yìí ló ń lò lé àwọn lórí. Ọlọ́wọ́dánwò fún wa ní fọ́nrán bí ìwọ́de ọ̀hún bó ṣe ti lọ. Ẹ káàbọ̀ padà. Ká tó máa sún sọ́wọ́ iwájú báyìí, bẹ́ẹ̀ bá ń gbọ́ pé òjò ti pégún, òde ò dáa fáwọn oníṣẹ́ láabi kan agbésùmọ̀mí, ogun ojú ogun lè mọ́ wọn kókókó ni o.
Ikọ̀ agbésùmọ̀mí Boko Haram méjì náà pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjì lásìkò tó ń fẹ́ lọ kógun ja ìlú níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tán ti dáná ogun yá wọn padà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọ́n ṣe àṣeyọrí eléyìí lásìkò tán ní àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP wọ́n kóra wọn jọ ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún tá a wà yìí láti lọ ṣe ìkọlù sí àwọn ìlú tó wà ní agbègbè Ngoshe tí ṣe ìpínlẹ̀ Borno. Níṣẹ́ náà pàdé wọn ní ojú òpópónà tí wọ́n pè ní Kirawa sí Sabon-Birni sí Sabongeri àti Mararaba sí Poka, níbi tí wọ́n ti jọ ṣínà ìbọn bolẹ̀ bo ara wọn, tí wọ́n sì ṣekú pa méjì lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram ọ̀hún. Nílẹ̀ tó sì láwọn tó kù wọ́n fara gbọ́ta àbọn kóńkálùkù wọn tó bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ júbà ìhòòrò sáwọ inú igbó lọ. Àwọn oníṣẹ́ láabi náà ni wọ́n wá láti agbègbè kan náà pè ní Miyanti ní ìpínlẹ̀ Borno, níbi táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó fi ṣe ibùbá lẹ́yìn tí wọ́n ń gbé. Bákan náà ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n gba ohun ìjólóró àti ọ̀kadà méjì lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. A kò láǹfààní láti ṣe àfihàn òkú wọn, àmọ́ tẹ́ bá fẹ́ rí i gẹ́gẹ́ bí ìṣe wa, orí ìkànnì WhatsApp náà ni ẹ kàn sí tẹ́tí gba àwòrán àwọn ènìyàn náà. Bójú ogun ṣe rí òun náà ní fọ́nrán èyí tẹ́ ń wọ̀ ọ̀hún. Lágbọn òṣèlú, bí Peter Obi bá lè jáde gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ pẹ̀lú ẹnikẹ́ni láti àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ó dá mi lójú tó àdá pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò padà lulẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Èmi kọ́ mo sọ ọ́, Ọ̀jọ̀gbọ́n Ondeta ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà tẹ́lẹ̀ fẹ́gbẹ́ òṣèlú AD, Ọ̀jọ̀gbọ́n Ondeta Ondeta náà ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television, níbi tó ti ṣe àlàyé wípé níṣẹ́ ni níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé ta ni òun lérò, ta ni ó lérò wípé tí ó bá jáde pẹ̀lú ẹlòmíì nínú ètò ìdìbò ọdún 2027 tó lè fẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu janlẹ̀. Ibẹ̀ ni Ondeta ti ṣàlàyé wípé tí Peter Obi bá fi lè jáde pẹ̀lú ẹnikẹ́ni, ìmọ̀ Kwankwaso àbí ẹlòmíì láti ilẹ̀ Haúsá, ó ní ẹ gbàgbé ọ̀rọ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè jáwé olúborí bí tí wù kó mọ ọlọ́wọ́ dán wa ẹ̀ ṣá.
It isn't.
Can that pairing beat Tinubu?
I'm saying, I'm I'm saying Any pairing.
Realistically, in a political analysis. Yeah.
I won't go as far as Buba Galadima. As an older person, he could use certain choice words, certain words. I will not use that. Any pairing today of a Peter Obi in the south and anybody else in the north will vote Bola Ahmed Tinubu 2027.
We leave it there. Prof.
Ẹ tún káàbọ̀ padà. Èyí tá a fi sẹ́nu wá dédé síbí, ibẹ̀ náà la wà yìí. Gbogbo àwọn agbègbè tó ti di ahoro nílùú Òrò Àgọ́ tí ń ṣe ìpínlẹ̀ Kwara ló jẹ́ ìlú fún igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún, àmọ́ títí dàsìkò yìí kò tí ì rí ìgbésẹ̀ kankan gbé, bẹ́ẹ̀ ni kò sọ ohunkóhun lé lórí o. Ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú APC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Abdulrauf Bello tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kwara ní wọ́n ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú ẹ̀ lójúmọ́ máwòrán Channel Television, níbi tó ti ṣe àlàyé nípa àwọn ìlú tó ti di ahoro ní Òrò Àgọ́, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú ọ̀hún ló jẹ́ ibi tí ẹni tó jẹ́ igbákejì gómìnà lásìkò yìí ní ìpínlẹ̀ Kwara, Káyọ̀dé Alábí, tó ti jáde tí kò sì tí ì rí nǹkan kan sọ àbí gbé ìgbésẹ̀ kankan. Ó ní kódà kó tiẹ̀ sọ̀rọ̀ ìbánikẹ́dùn kò tí ì ṣe lásìkò yìí. Ó wá ní fún ìdí èyí o, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ jí gìrì ká wá ojútùú sí ìṣòro àwọn agbébọn yìí, torí wípé wọ́n ní àfojúsùn. Kí sì làfojúsùn wọn? Òun náà ní láti da gbogbo ilẹ̀ Yorùbá kan sọ di ahoro, kan sì dàrú pátápátá gbòrògbòdò. Ọlọ́wọ́dán wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí ń fi ṣẹ́nu mi dédé síbí wípé ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ẹ̀lẹ́fì Yorùbá TV tá a wọ̀ yìí. Ẹ má gbàgbé àti like o, kẹ́ ẹ sì subscribe, kẹ́ ẹ sì bá wa share rẹ̀. Èdùmàrè yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin wá lọ́nà kan àbí kejì tẹ́ fẹ́ gbà ràn wá lọ́wọ́, bóyá owó ni, bóyá dùà ni, bóyá mọ̀ràn ni, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp wa. Agbára lọ́wọ́ Elédùmarè, Èdùmàrè yóò ràn ẹnì kọ̀ọ̀kan wa, yóò ràn wá lọ́wọ́. Ó dàbọ̀.
All the communities in Oroago that were desolated are the communities of the sitting deputy governor of the state. And we have not had a single word from him, either as condolence or in sympathy of the victims. He has not even visited the villages. Yeah, governor himself has not been forthcoming enough. We should graduate from sending condolences and press statements. We should go into real action because these people have agenda. It has been coordinated attacks.
What is the agenda?
Part of The agenda is to displace the Yorubas.
What do you think the agenda is?
For the aliens to occupy our land.
Yorùbá TV.
That is the agenda.
ALF Yorùbá TV.